Ẹ káàbọ̀ padà láti abala àwọn amúlùúdùn. A lérò pé ẹ tún ti gbádùn Tèmítọ́pẹ́ Akínlémi Bọ́lá lónìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ tún jẹ́ kí a darapọ̀ mọ́ lọ́la. Láì ní gbára wa lákòókò, ẹ jẹ́ kí a kán lu abala tó kù, ẹ̀yìn abala bó ṣe ń lọ. Ẹ̀yin náà kò ti mọ̀ pé àwọn ọ̀rọ̀ tí ó ń lọ káàkiri lórílẹ̀‐èdè wa tí ó ta kókó, ó ní a máa ń gbé àwọn àlejò wa wá sí orí ètò tí wọ́n sì bá wa yànnàná rẹ̀ tí ó yé wa yékéyéké. Lónìí, gẹ́gẹ́ bí ìṣe wa, a tún ti ní àlejò pàtàkì ní ilé agbára tí wọ́n bá wa mọ yànnàná ẹni tí a mú wá sóde lónìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ní kòpẹ́kòpẹ́ yìí, bí ìjẹta mánà, ó ní àwọn gómìnà ní apá àríwá ni wọ́n ní fífi òdiwọ̀n sí bí a ṣe ń lo ẹ̀rọ ayélujára, kí àwọn ilé aṣòfin kí wọ́n tètè jẹ́ kí àbá kí ó di àṣẹ, kí lílo ẹ̀rọ ayélujára kí wọ́n lè mọ bí àwọn èèyàn bá ṣe ń lò ó sí. Ní tí àwọn pẹ̀kẹ́lù lónìí ni kí ni ipa tí ó ní ní orí àwọn ọ̀dọ́ àti ìjọba fúnra wọn. Àlejò wa tí a ó sì jọ mọ yànnàná ọ̀rọ̀ lónìí, amòfin ni wọ́n, agbẹjọ́rò náà sì ni wọ́n. Ẹ ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ bí ẹni mowó. Orúkọ wọn ni Ọ̀gbẹ́ni Ebenezer Akínbúlí. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, atọ́kùn.
Ẹ káàárọ̀, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa.
Ojúmọ́.
Ẹ ṣé fún mi láyọ̀.
Gẹ́gẹ́ bí a ṣe sọ pé fífi òdiwọ̀n sí bí a ṣe mọ lo ẹ̀rọ ayélujára òun nìkan tí a fẹ́ pẹ̀kẹ́lù. Ẹ ṣe mọ̀ pé ní kòpẹ́kòpẹ́ ni àwọn gómìnà ní apá àríwá gbogbo wọn ẹni wọ́n sọ fún àwọn ilé aṣòfin pé àbá tó ti wà níwájú wọn lórí bí àwọn ṣe mọ iye ẹ bó ṣe ń lo ẹ̀rọ ayélujára wò, ó ní wọn tí ì jẹ́ kó di òfin. Ní báyìí náà wá ṣe ń pè fún kó di òfin. Àmọ́ tá a fẹ́ wò ni pé ipa wo gan òun ló ní lórí ìjọba àti àwọn ọ̀dọ́. Àmọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ mú lórí àwọn ọ̀dọ́. Kí ni ipa tí ẹ rò pé lílo ẹ̀rọ ayélujára yìí ó ní lórí àwọn ọ̀dọ́?
Ẹ ṣé, atọ́kùn. Social media, bẹ́ẹ̀ bí wọ́n ṣe máa ń sọ ní èdè òyìnbó, ó jẹ́ nǹkan tí ó ń jẹ́ kí ìlú ní dàgbàsókè. Ó tún jẹ́ nǹkan tí ó ń jẹ́ kí àwọn èèyàn mọ bó ṣe ń lọ ní agbègbè wọn.
ní ìlú, bẹ́ẹ̀ ni.
Ó tún jẹ́ nǹkan tó jẹ́ pé ó ti àwọn ọ̀dọ́ tán mọ̀ ọ́ lò dáadáa, tán mọ̀ ọ́ lò ní ọ̀nà òfin, wọ́n ń lò ó, wọ́n tún fi ń ṣiṣẹ́ tó ń pa owó lọ́nà tó tọ́ fún wọn.
owó wọlé
Ìdí nìyẹn tí èmi tí mo fi wà ní ẹ̀yìn àwọn tí ó sọ tí a sọ pé ẹ̀rọ ayélujára yìí pé nǹkan tó dáa ni.
ayélujára
Àmọ́ tá a bá tún wò ó lódì kejì, kò sí nǹkan tó dáa tí ò ní òdì kejì.
tí ò ní àìdá tiẹ̀.
Bí àwọn èèyàn ṣe ń tún ń lò ó, àwọn ẹ máa rí àwọn míì tó máa lò ó ní ìwà tí ò dáa, tó máa lo social media yìí, tó máa fi fa nǹkan tó ń pè ní fake news, tó máa spread news tí ò kì í ṣe òótọ́.
Òótọ́.
Àwọn míì wà tó jẹ́ pé wọ́n tún fi ìyẹn fi lu jìbìtì. Wọ́n fi social media náà fi lu jìbìtì. A máa rí àwọn kan tó máa gbé ọjà sórí tẹlifóònù wọn pé wọ́n ń ta nǹkan báyìí, wọ́n ń ta nǹkan báyìí. Tí ẹnìkan bá ti lọ sórí péjì wọn pé nǹkan báyìí mo fẹ́ rà, kàn send owó sí wọn. Tó bá ti send owó sí wọn báyìí, wọ́n lọ gbé nìyẹn.
Ó ti parí Bẹ́ẹ̀.
So àwọn kan wà tó jẹ́ pé òdì náà ń lò sí. Ṣùgbọ́n àní sọ pé torí pé àwọn àní sọ pé orí bíbẹ́ ní Oògùn orí fífọ́, àní sọ bẹ́ẹ̀.
orí fífọ́.
Ìdí ni èyí tí ó jẹ́ pé àwọn iléeṣẹ́ tó ń dá, tó ní àwọn social media sí bíi Instagram, bíi Twitter, bíi Facebook, bíi YouTube, àwọn iléeṣẹ́ yẹn, ẹ máa rí pé àwọn ti ní òfin lọ láàyè tiwọn.
WhatsApp, nǹkan
Tó bá tẹ bá post nǹkan tó jẹ́ pé bí àìnìkan ti post rí, wọ́n máa yọ kúrò. Tẹ bá fi nǹkan tó jẹ́ pé kò tọ́, wọ́n máa yọ kúrò.
tọ́ sí.
Tẹ bá fi nǹkan tó jẹ́ pé ó jẹ́ bí ìdáyà fún ìlú, wọ́n máa yọ kúrò, tó ń pè ní terrorism. Tẹ bá post nǹkan bẹ́ẹ̀, wọ́n máa yọ kúrò. So àwọn iléeṣẹ́ yìí, wọ́n ti ní òfin tiwọn tó fi ń regulate bí àwọn èèyàn ṣe ń lo
tó ń pa àwọn mọ́.
ẹ̀rọ
ẹ̀rọ yìí lọ́dọ̀ títí wọn. So èmi rí i pé tí àwọn òfin táwọn iléeṣẹ́ yìí tán bá ètò tán ti gbé kalẹ̀ yìí, ó dáa láti fi jẹ́ kí nǹkan tí àwọn ọ̀dọ́ tán máa gbé sí, ó máa á fi jẹ́ pé nǹkan tó dáa ló ń gbé sí. Òfin tán ti gbé sílẹ̀ yẹn, ó máa jẹ́ kí Bẹ́ẹ̀.
Náà ni wọ́n ń tẹ̀lé. Ẹ ṣeun.
So nǹkan tí láyé ti tèmi o, nǹkan tó dáa ní social media yìí.
Ó dáa, ẹ ṣeun àlejò wa. Gbogbo wa náà la mọ̀ pé nǹkan tó dáa ni, àmọ́ wọ́n ní wọ́n fẹ́ fi òdiwọ̀n sí. Tá bá ní ká wá wò ó, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ti ìfẹ̀hónúhàn yìí, ṣé òun la máa sọ pé ó jẹ́ nǹkan tó ta àwọn ìjọba lólobó pé ó tiẹ̀ dá tẹ́ torí tẹ́ bá rántí, wọ́n sọ pé oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn pàápàá kò ṣẹlẹ̀, àmọ́ torí eléyìí gbé wá, ó gbé sórí ẹ̀rọ ayélujára, àwọn èèyàn rò bóòtọ́ ni, eléyìí náà gbé tiẹ̀ wá, so gbogbo ẹ̀ wá dàpọ̀.
tó ta wọ́n nìkan.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ ń sìn pé àwọn tó ń ṣalákòóso àwọn social media yìí pàápàá, wọ́n ní òfin tó pa wọ́n mọ́.
tó de gbogbo àwọn kan
Tá bá ní ká wá wò ó, ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń gbà yẹn kò ń ṣe òótọ́, àbí kí ni ìdí tí àwọn tó ní òfin yẹn pàápàá tó fi jẹ́ kí àwọn èèyàn tó ṣerú nǹkan báyẹn kó fi wọ́n jófin pé èyí tẹ́ gbé wá yìí rárá kò rí bẹ́ẹ̀, kò tí gbogbo ẹ̀ fi wá dàrú
Pé eléyìí tẹ́ fi sórí bí o, kò ń ṣòótọ́ o.
Ẹ ṣe atọ́kùn.
nígbà yẹn títí dìsìn àti ìrójútu ẹ̀.
Ṣé rí nǹkan tó sọ gbẹ̀yìn, iléeṣẹ́ ò lè fi àwọn tó post kìíní yẹn jófin mọ́. Tẹ́lẹ̀, ẹni tó bá post nìkan ni wọ́n máa ló máa kojú kan òfin.
Máa faragbá.
Ṣùgbọ́n nísìnyí, àwọn iléeṣẹ́, àwọn alákòóso social media sí gangan lọ́ máa fojú ko òfin tí wọ́n bá gbà láàyè tí nǹkan tí ò da tó ń fi platform wọn tó ń fi promote nǹkan tó da. Ìdílé tó yẹ pé tẹ bá wo YouTube, tẹ bá kọ́kọ́ post nǹkan sí YouTube, àkọ́kọ́ undergo screening. Kẹ́nikẹ́ni tó view ẹ̀, wọ́n á ti wò ó, wọ́n á ti run ẹ̀ pé ṣé nǹkan tí a lè post lè nǹkan tó a lè, tó bá yẹ pé nǹkan tó lè post ni, ìgbà ló máa lọ. But tó bá yẹ pé nǹkan tí wọ́n lè post ni, kíáká ló máa dá padà.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ṣe ìyẹn bẹ́ẹ̀. Ṣé wàá rí àwọn tó ń sọ pé wọ́n gba ti social media, tó ń sọ pé kí àwọn ilé amòfin kọ́ tètè ṣe rí ṣe rí. Tẹ́ bá kọ́kọ́ wo bill yìí gbà tó jáde ní November ní 2019, tẹ́ bá wo àwọn tó sponsor ẹ̀, ẹ máa rí pé ẹgbẹ́ kan ni wọ́n. Kí lórúkọ máa yẹn gan, Musa àbí kí ló ti ń jẹ́, tó sponsor bill yẹn gbà yẹn?
Àríwá náà lòun náà ti wá.
Àti ibẹ̀ yẹn ló ti wá. Ṣé rí, wọn ò lè dá wa padà sẹ́yìn bíi ti àwọn nǹkan tẹ̀mí, wọn ò lè dá wa padà sẹ́yìn táwọn ò bá fẹ́ gbọ́n.
Ayé ti lajú ju gbogbo yẹn lọ.
Tí àwọn ò bá tiẹ̀ fẹ́ gbọ́n, tán fẹ́ máa da ẹran kiri. Àwa àti kọjá àti kọjá
kọjá ìpele ọ̀hún.
Ìpele Yẹn.
gbogbo yẹn. Tán bá fẹ́ rò pé wọ́n lè hold Nigeria to captive, pé kán wá sọ Nàìjíríà di, kán sọ Nàìjíríà di èrò ẹ̀yìn. Ṣé mo nǹkan tí ọmọ ọdún 10, ọmọ ọdún 10, ọmọ ọdún 5 tó máa fi ẹ̀rọ tó máa fi ṣe ní orílẹ̀-èdè òyìnbó, nílẹ̀ òyìnbó?
Nílẹ̀ òyìnbó.
Àwọn ọmọ wa gan ti ń ṣe. Ọmọ mi tó ti pọ̀ ọdún 5 tó bá gbé
ẹ̀rọ
ẹ̀rọ laptop, iPad ẹ̀, ó mọ ibi tí gbogbo game ẹ̀ tó, ó mọ ibi tí gbogbo ẹ̀ wà. Irú yẹn ń ṣe, tó bá bẹ̀rẹ̀ sí í dàgbà, tó ń advance, ẹ rò pé èèyàn ò ní mọ, ìyẹn ò ní di guru. Wọ́n á sọ pé kẹ́ ẹ fi kẹ́ kán stop ẹ̀, ṣe kán mọ́ máa da ẹran ni. Wọn ò lè dá a padà sẹ́yìn. Òfin tó ń ṣe, olúkálukú ló ní ẹ̀tọ́ láti sọ pé òun fẹ́ sponsor bill. Àmọ́ tẹ́ bá ń sponsor bill, ẹ wò ó, ṣé bill tẹ́ fẹ́ sponsor yẹn, ṣó tún máa ó máa báwo mo ṣe máa fi sí, ṣó máa
Ṣó máa ṣe lòdì sí àbó ní àǹfààní tó fẹ́ ṣe?
ṣó máa Ó máa láǹfààní àbí kò bọ̀, ṣó máa hinder right títí èmi? Èmi ń sìn, mo ní right to information.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So ẹ ṣé ẹ sọ fún mi sìn pé information tí mo lè gather lórí social media, mo ò ní lè gather ẹ̀ mọ́?
Lè ṣe mọ́.
Mo ò ní lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lamẹ́ríkà, ṣe bọ́n ṣe ń dìbò lọ́wọ́. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? So ẹ wá sọ pé ká padà, kí la máa ṣe? Ká máa wò, ká máa dẹran bíi tiwọn. Wọ́n lè fà wá padà sẹ́yìn bíi ti tàwọn. Tí wọ́n bá fẹ́ máa regulate ara wọn bẹ́ẹ̀, kó wá bá ṣe wọn máa ṣe. Àmọ́ ṣé rí kíní orílẹ̀ àgbáyé ni àwọn ẹ̀rọ yìí wà. YouTube kì í ṣe kì í ṣe Nigerian company.
Kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà ló ní.
Ẹ lè sọ tí YouTube bá ti tó bá ti òfin tiwọn, wọ́n tẹ̀lé. Wọ́n dẹ̀ mo lè wà nílùú mi kí n máa ṣe nǹkan tí mò ń ṣe. Ṣé wọ́n máa sọ pé wọ́n fẹ́ wá mú mi nílùú yẹn ní? So long as nǹkan tí YouTube tí mo tẹ̀lé ìlànà wọn, tí mo já ìlànà wọn kankan, mo tẹ̀lé, kí ló máa sọ pé mo ṣe? So kán wúrò dáadáa, kán nǹkan tó òyìnbó sọ pé juxtapose, kán
Kán ṣe sọ́tún, kán ṣe sósì.
kán Wo, kán jẹ́ kí ó wọnú ara wọn pé nǹkan tí a fẹ́, òfin tá a fẹ́ gbé kalẹ̀ yìí, báwo ṣé ó wà repugnant to nǹkan tí àwọn companies yìí tó ń ti gbé kalẹ̀, tó ń fi ń pa owó tiwọn? Kán jọ wò papọ̀ pé ok, tí yóò bá jẹ́ pé nǹkan tó jẹ́ pé ó ń promote pornography, ìyẹn
Bẹ́ẹ̀ni, àwọn oníwòkuwò.
Oníwòkuwò, tí ó promote terrorism, tí ó promote tí ó ṣáà promote ìwàkuwà, kí náà tún fẹ́?
Ẹ mú káwọn míì àpapọ̀ máa sọ pé ẹ̀rọ ayélujára ẹ̀ pàápàá kò gbé àṣà àti ìṣe wa, kò gbé lárugẹ, pé nítorí gbogbo ohun tó ń ṣe ní òkè lọ́hùn òun náà la fẹ́ ṣe ń bí.
Ẹ jẹ́ kí n béèrè nǹkan lọ́wọ́ yín. Bá ṣe ń sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ lénìí, bá ṣe ń sọ̀rọ̀ lénìí, àwọn olóńgbọ́ òun wa, ṣé àṣà kọ́ ni Kaftan TV Yorùbá tó ló ń promote ni? So bá a ṣe ń sọ̀rọ̀ ń sìn, kò ní dórí YouTube.
Yóò dé bẹ́ẹ̀.
Tó bá dórí YouTube, a ò promote àṣà àti ẹ má jẹ́ ká tọ̀ra wa. Àwọn nǹkan tó jẹ́ pé bí ó ṣe máa benefit àwọn nǹkan nìkan, tó bá ti rí pé kíní kò lọ lọ́nà tiwọn o, wọ́n á wá ọ̀nà láti fi
Fẹ́ wá
pé kò ṣeé ṣe mọ́.
láti fi di. A ò sí nínú òkùnkùn bíi tàwọn. Tó bá fẹ́ dá republic wọn lẹ̀ kan, èmi ò sí pé kí
Ẹ má jẹ́ ká bẹ̀lù àtẹnu ẹnikẹ́ni.
Èmi kàn ń sọ ẹ because wọn ò lè ẹ tẹ bá gbogbo nǹkan tó ń ṣe máa rí ẹnìkan tó tó
Ẹ ṣe wà lẹ́jẹ́.
Ẹ pàápàá jùlọ, ṣe rántí pàápàá pé láìpẹ́ yìí ni ìkànnú àwọn ọ̀dọ́ tó jẹ́ tó wà ní
kàwé.
Bẹ́ẹ̀ni, tó lápá tó tẹ̀ tó ń ṣe àríwá gan.
ọ̀dọ̀ àwọn ọ̀dọ̀ Kì í ṣe àríwá, tó jẹ́ ọ̀dọ̀ wa ń bí, tó jẹ́ gbajúgbajà òṣèré tẹ̀yàn mọ̀, tóun náà pẹ̀lú ẹni tó sọ pé pàápàá jùlọ ó ṣe pàtàkì kí wọ́n fi òdiwọ̀n sí lílo ẹ̀rọ ayélujára yìí.
Aṣòfin ìsìlẹ́yìn tá à ń sọ̀rọ̀
Ṣé mo Tábà tẹ ẹ má jẹ́ ká gbọ́ ibì kan, ká fi òdì kejì lẹ̀.
Aṣòfin dẹ̀ ni wọ́n. Ká dà
Tẹ bá gbọ́ bí arákùnrin yẹn ṣe sọ̀rọ̀, ìyẹn ṣé ká dárúkọ ẹ̀?
A lè dárúkọ ẹ̀, bẹ́ẹ̀ ni.
Desmond Elliott, ṣebí Aṣòfin Desmond Elliott tó ń represent Surulere l'Ékòó. Tẹ bá gbọ́ bó ṣe sọ̀rọ̀, ó wá sọ̀rọ̀, nǹkan tó ń sọ gan ní floor yẹn kò bẹni pé ó kàn sọ̀rọ̀ ni, kò ní nǹkan kan láti ṣe kò ní nǹkan kan láti ṣe pẹ̀lú pé à ń ṣòfin, à ń ṣòfin.
Apá ọ̀dọ̀ yín lọ́dọ̀
Ó kàn bẹni pé ó kàn ń sọ pé nǹkan tó ń dùn ẹ́ lélẹ́yìí o. So kí ló máa ṣe sí nǹkan tó ń dùn ẹ́, pé àwọn ọmọ kéékèèké kan wọ́n ń ṣépè fún ẹ? Tó bá ṣépè fún ẹ, kí ló máa ṣe? O ní ẹ̀tọ́. Tó bá rí pé ẹni yìí o ní ẹ̀tọ́, ẹnìkan dẹ̀ tí ó ti ń lòdì sẹ́tọ́ ẹ, ó mọ bí tó mọ nǹkan tó máa ṣe. Tí bá jí láàárọ̀ sí tó kàn rí mi tó sọ pé ọ̀gbẹ́ni Ebenezer, orí yóò pé, máa gbé lọ kóòtù o, ìyẹn fún mi láyọ̀. Ó tọ́ ni, ó lè kàn déédéé rí mi kó máa sọ pé orí yóò pé ní gbangba, máa sú ẹ. So táwọn yẹn bá ń ṣépè fún, tó bá ń bu, ó mọ nǹkan tó yẹ kó ṣe.
Wàhálà tiẹ̀ nìyẹn.
Ó mọ nǹkan tó yẹ kó ṣe.
Ìlànà òfin.
Ó mọ nǹkan tó yẹ kó ṣe. So tẹ́lẹ̀ èbú wọn náà tiẹ̀ ń bu wọn kì í bú Buhari ni?
Àbí?
Àbí wọn kì í bú Donald Trump?
Bẹ́ẹ̀ni.
So táwọn náà kì í bú. So long as èbú yẹn kì í ṣe pé nǹkan tí ó máa indirect ẹ, wọ́n ok, ah, nǹkan tẹ́ ẹ sọ yẹn, ọ̀gá, ó dẹ̀ kù díẹ̀ káàtó fún yín o. Ìwọ náà, next time tó bá fẹ́ sọ̀rọ̀, àkọ́kọ́ ronú kó tó sọ̀rọ̀. Wàá sọ̀rọ̀ ní ìgbà, wàá mọ̀ ìgbà tó yẹ kó sọ̀rọ̀. Even though nǹkan tó sọ ó mú ọpọlọ wá fún èmi o, àmọ́ àsìkò tó sọ yẹn kì í ṣe àsìkò tó yẹ kó sọ fún èmi.
Òní ò dáa tó.
Ìgbà tí mo wo kíní ẹ̀, mo rí pé nǹkan tí bọ̀bọ́ yẹn sọ náà òótọ́ ni, àmọ́ ṣé ìgbà tó yẹ kó sọ lélẹ̀ tí ara ṣé àwọn èèyàn ṣì ń bínú?
Tara ń ta àwọn èèyàn lọ́wọ́.
Tára ka wọn pé wọ́n pa àwọn èèyàn, wọn tẹ̀tẹ̀ sọ pé irọ́ ni.
Kí wá padà sí orí ìbéèrè yín tó sọ pé ṣé a máa wá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ tó ń post, ṣé òótọ́ ni àbó kì í ṣe òótọ́? Ṣé mo ó ní nǹkan tó ń sọ pé my word against your word. Èmi sọ pé nǹkan tí mo rí tí mo post lélẹ̀, ẹ̀yin sọ pé kò rí bẹ́ẹ̀.
Rí bẹ́ẹ̀.
Ẹ wá prove ẹ pé kò rí bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ nìkan ló ṣe live video tá a rí pé live video lélẹ̀, ṣé ìyẹn náà tún photoshop live video? Ẹ má jẹ́ ká tanra wa.
Wọ́n ní kò sóòótọ́.
Ẹ má jẹ́ ká tanra wa. Ṣe rí, èmi ò sọ pé òótọ́ ni, mi ò dẹ̀ sọ pé kì í ṣe òótọ́. Àmọ́ tí ẹnìkan bá sọ pé mo wà ń bíbá ẹ, ó ní ẹ̀tọ́ láti wá prove ẹ̀ pé mo wà ń bẹ̀.
Mo wà ń bẹ̀.
Tí ìwọ bá sọ pé irọ́ ni, ìwọ gan ló máa prove pé
ní ìsín bẹ́ẹ̀ o.
ẹni pápá ò sí ń bẹ̀.
Irọ́, irọ́. So o ò lè sọ pé nǹkan tèmi sọ yẹn gangan ni nǹkan tó jẹ́ òótọ́, nǹkan tí wọ́n ń sọ kì í ṣe òótọ́. A gbọ́dọ̀ wá sórí pápá ká jọ prove ẹ̀ fúnra wa.
Ẹ ṣeun àlejò àmọ́ ibi tí ẹ sọ déhùn, ṣe mọ̀ pé a lè ní lóòótọ́ àwọn ìròyìn tí òun ṣe òótọ́ ó máa ń wà lórí ẹ̀rọ ayélujára púpọ̀ ju èyí tó bá jẹ́ òótọ́ lọ. Torí ẹ̀ náà fi mọ́ ní ìwọ tó fi ìròyìn sórí kínní ọ̀níbo ló ti rí ìròyìn ọ̀hún tí wọ́n fẹ́ mọ ìdí ibi tó ti jáde.
Àwọn èèyàn pàápàá ẹlòmíì wọ́n níbi tán máa ń lọ gangan láti fi ìròyìn tó tọ́.
Ṣé nǹkan tí mo máa rí pé tó bá fẹ́ ṣe òfin yìí, tó bá fẹ́ ṣe òfin yìí, ká ṣe báyìí, àwọn míì wà tó yẹ pé kí nǹkan kan bàjẹ́.
Lọ́ wà lẹ́yìn ẹ̀.
Kí ni Yorùbá kí ni wà mischievous? Bí pé kéèyàn kàn níbi ní pé mo kàn fi máa kí mo kàn ó kàn wù mí kí n kàn máa ṣe bí kí máa kí ẹ get. Àwọn míì wà bẹ́ẹ̀ tó yẹ pé báwọn ṣe ẹ̀hẹ́n kọ́ máa kọ́kọ́ wà nídìí màdàrú pé kàsáyé tàbí bàrú, kàsáyé create traffic mi báyìí, kàsáyé wò bóyá tàbá post eléyìí, bóyá a máa get traffic.
Àwọn ìdí mọ̀dàrú. máa lọ.
Ṣe get? Tófin bá wà pé lóòótọ́ nǹkan tó post yẹn kì í ṣe nǹkan tó dáa, kì í ṣe òótọ́, àwọn yẹn kàn fojú Kàn fi irú náà òfin.
Kàn fi wí náà òfin.
Tán bá mọ̀ pé irú òfin yẹn wà pé fake news òun promote terrorism, pé àwọn yẹn tán bá ti lè prove pé nǹkan tó a lè wo lórí òdì kan pé àwọn tó ń post fake news yẹn pé wọ́n pa èèyàn báyìí, tó yẹ pé wọ́n dẹ̀ ti rí i pé eléyìí eré ìtàgé lọ́n fi ṣe ń gbà kan.
Lásán ni,
Kí ni intention wọn? Kí ni èrò ọkàn wọn láti post ẹ̀ síbẹ̀? Ṣé wọ́n fẹ́ fi ṣé wọ́n fẹ́ fi incite hatred ni àbí violence?
Ní àkókò yẹn
Ṣe get?
Dá wàhálà sílẹ̀.
Wọ́n fẹ́ fi dá wàhálà sílẹ̀ ni. So irú àwọn yẹn sì, tí wàhálà bá dé, tí ìjọba tí ó bá dé, tí ó bá tó máa àwọn yẹn bá fẹ́ tó máa bẹ̀rẹ̀ sí fojú kó ìjọba, tí a máa sọ pé ok, act of terrorism nìyẹn, is a treasonable felony. Ṣe get? Wọ́n lè, òfin lè gbé àwọn yẹn náà. Tó tá a bá bẹ̀rẹ̀ sí fi irú àwọn òfin, mo sọ pé kófin má wà, kófin wà, àmọ́ ẹ má sọ pé social media nǹkan tí ò dáa ni. Ẹ má sọ bẹ́ẹ̀, torí pé ẹ̀yin náà ẹ wà lórí ibẹ̀. Muhammadu Buhari ò sí lórí Twitter ni?
Ó wà ń bẹ̀.
Kò sí lórí Instagram ni? So tí ò bá nǹkan tí ò bá da, ẹ ṣì wà ń bẹ̀. You can, ẹ lè promote nǹkan tí ò da, kẹ́tí máa sọ pé ẹ lè wà ní nǹkan tí ò da, kẹ́tí máa sọ pé kò da.
Ẹ káká kẹ̀ wá ní pé ẹ̀yin gẹ́gẹ́ bí amòfin sìn, ẹ̀ẹ́dẹ̀ tó jágbéjọ́rò, ká ní pé wọ́n tiẹ̀ ní dandan dandan wọ́n fi kágbà pé ó lè má ṣeé ṣe o, àmọ́ káṣá ní wọ́n fà á ń bí wọ́n fà á ń bí wọ́n wá fi òfin sí pé ó dáa ká má ṣe.
Òfin àkágbà pé ó ti wá dòfin.
Kí lẹ rò pé ó máa dá sílẹ̀ pàápàá ní orílẹ̀-èdè wa, pàápàá jùlọ ní àkókò yìí
Lórílẹ̀-èdè, ipò wo lẹ rò pé orílẹ̀-èdè ó tiẹ̀ wà?
Ṣé mo bẹ́ẹ̀ Tí mo ṣe sọ, ó máa le gan, torí pé a ní constitution tó guarantee rights àwọn èèyàn.
táwọn èèyàn wà?
Kò sí bọ́n ṣe máa sọ pé dandan dandan wọ́n fẹ́, torí pé olúkálukú ló ní Ẹ̀tọ́ láti ní information.
ẹ̀tọ́.
Ṣe get? Ẹ̀rọ yìí dẹ̀ ó dẹ̀ ọ̀nà kan ní láti gba information. Tí n bá fẹ́ sáré wo nǹkan sìn, màá sáré mú fóònù mi, màá sáré tẹ̀ ta ni president Uganda, àgbéjáde.
Àgbé wá.
Ṣe get? Mo ní ẹ̀tọ́ láti ní information yẹn. So tó bá sọ pé ẹ stop ẹ, then ẹ ti rú constitution.
Tẹ ẹ̀tọ́ mi mọ́lẹ̀.
So a gbọ́dọ̀, wọ́n gbọ́dọ̀ wò ó. Ẹ kàn lè jí kẹ́ni pé àkíní kò dáa, kẹ́lẹ̀ sọ pé ẹ fẹ́ ẹ fẹ́ pass òfin pé kíní yóò dáa.
Fẹ́ yí padà.
Ẹ dẹ̀ bear in mind constitution tó guarantee right àwọn citizens. So ó máa le pé wọ́n máa succeed pẹ̀lú irú bill yẹn. Wọ́n lè succeed pẹ̀lú bill yẹn, Àmọ́ ó máa jẹ́ nǹkan báyìí lọ́kàn, máa rò pé téèyàn bá ṣe báyìí báyìí ni, téèyàn bá ṣe báyìí, nǹkan tó fẹ́ fà lélẹ̀.
Ṣe mọ̀ pé irú bẹ́ẹ̀ ó ti kọ́kọ́ bá jáde ní bí ọdún mélòó kan sẹ́yìn náà, bí ọdún tó kọjá àbí méjì, tí wọ́n ní tí wọ́n ń pè ní hate speech. Ẹ pé gbogbo irú àwọn nǹkan wọ̀nyí, ká tẹ̀ ní pé wọ́n tẹ̀ wá rí ṣe o, irú hate speech ọ̀hún náà, ìgbà wo nìyẹn lè, torí wọ́n really wọ́n lè sọ pé nǹkan báyìí ó ní ìyẹn lè sọ tó máa di pé ó máa jẹ́ kínní. Báwo lẹ ṣe rò pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ò fi ní dá wàhálà lẹ̀?
Gbogbo àwọn kìíní hate speech, gbogbo ẹ̀, a kàn jẹ́ ìlú kan tó jẹ́ pé anything goes ni. Ó sọ pé wọ́n ń bú Buhari, ẹ lọ fa òfin lẹ̀ pé hate speech ó ti jẹ́ òfin ṣe, but wọ́n ṣì ń bu. Ṣé wọn kì í bu ni?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣì ń bu, táwọn ti rí mú.
Ṣé pé nǹkan tó gbé kalẹ̀ yẹn kò múnádóko? Torí tó bá jẹ́ pé ó múnádóko ni, gbogbo àwọn tó ṣì ń bu lẹ́yìn ìgbà yẹn, ó yẹ kí gbogbo wọn pàápàá kó ti wà ní àtìmọ́lé báyìí.
Nǹkan tí mo sọ nìyẹn. Òfin wà ń bẹ̀, wọn ò tẹ̀lé òfin. Òfin yẹn kàn wà ń bẹ̀, bọ̀ táwọn kan bá jí lọ́la o, wọ́n ní kan, ah, bọ̀bọ̀ tó sọ pé Buhari ti kú yìí, ẹ jẹ́ ká lọ gbé. Ṣe ẹ get ẹ̀? Òfin ti wà tó máa fi prosecute ẹ̀. Ṣe get? But bí àwọn kan bí wọ́n ṣe ń wò pé wọ́n ṣe ń gather evidence, wọn tí ní enough ẹ̀rí láti fi dè mọ́lẹ̀, wọ́n sì fi jẹ́ kí àwọn kan máa jẹ lọ bẹ́ẹ̀. Àmọ́ òfin yẹn ti wà, tí wọ́n bá rí ẹnìkan fi rúfin, wọ́n máa fi test òfin yẹn. Ayé rí i pé òfin òfin máa jẹ́.
Torí òfin yẹn pàápàá ó múnádóko, òfin hate speech yẹn pàápàá ó dà ń pò múnádóko, torí lálákọ̀ọ́kọ́ tẹ̀ ń sọ, ẹ sọ pé tí n bá rí yín ta, tí n bá sọ fún yín pé báyìí ni, ẹ sọ pé ẹ máa gbé mi.
Ẹnu mi dẹ̀ ni mo fi
Ẹnu mi dẹ̀ ni mo fi.
Ìyẹn tẹ̀ kí n ṣe hate speech. Nǹkan tó ń pè ní, tá à ń pè ní defamation of character, slander. Tó yẹ pé nǹkan tẹ́ kọ ní libel, pé ẹ kọ́ pé amòfin Ebenezer o, olórin ńlá ni o, kò tiẹ̀ lọ́pọlọ kankan, kò mọ ìwé, kò tiẹ̀, in fact, olórí burúkú ni. Màá kàn máa wẹ̀ báyìí ni. Bá ti rí ìwé yẹn, mo ti kì í fún mi ló ti handwriting fún mi gangan lélẹ̀.
Ok, ẹ̀pọ̀ kan yìí máa kọ́ sílẹ̀ Ó dáa.
Ẹ̀yẹn ni libel. But tí ẹ̀yẹn bá sọ, ìyẹn ni slander.
Tẹnu sọ.
Ó bú mi, ó sọ dáadáa, àwọn yẹn wà ń bẹ̀.
Láì ṣe pé ẹ gba ohùn mi sílẹ̀.
Àwọn tó ti bá ti tí ọ̀gbẹ́ni Ṣọlá bá wà ń bẹ̀.
Àmọ́ ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà là mo lè sọ fún àwọn ìgbò lẹ ti gbọ́ àkókò bo.
Ṣé mo Tí n bá fẹ́ ní evidence mi, màá ti make sure pé gbogbo nǹkan tí mo fẹ́ fi bá ìjà, ó ti wà lọ́wọ́ mi.
Ó ti pé.
Tẹ́ni tí ìwọ nìkan, tí ẹ̀yin nìkan bá sọ nǹkan, tẹ́ni 10 dẹ̀ wá sọ pé nǹkan tẹ́ sọ kọ́ yẹn, ẹni 10 ló máa tẹ̀lé. So ò bá sọ pé látẹ̀yìn dọ́là pé mi ò sọ bẹ́ẹ̀, ẹnì kìíní wá, aṣọ kan, aṣọ tó wọ̀ gan, aṣọ yẹn ni wọ́n ya ewé sára ẹ̀. Ẹnì kejì wá ní pé aṣọ tó wọ̀ yẹn, tó bá rí òkè aṣọ yẹn, bíi purple, bíi blue báyìí ni, bíi suede ni. Ẹnì kan tó ọjọ́ yẹn kó tiẹ̀ wó tiẹ̀ dégò sójú. Tí àwọn 10 dẹ̀ wá tán dẹ̀ sọ the same thing nípa nǹkan tó ṣẹlẹ̀ yẹn, àwọn 10, mo tí bá tiẹ̀ record ẹ̀ gan.
Èyí ò nǹkan lásán ti tó.
Ó ti tó.
Ẹ jẹ́ ká wá wò báyìí, kí ni ìdí gan tán fi máa ń ṣòfin gan lórílẹ̀‐èdè wa?
Pàápàá jùlọ eléyìí tí a ti lọ́wọ́lọ́wọ́ yìí.
ètò ṣe tó yẹ pé kì í múlẹ̀ pàápàá.
Ṣe rí, ó máa múlẹ̀, ẹ má sọ pé kò kí ń múlẹ̀. Àwọn tó hàn tí ì rí mú ni. Tí òfin wà ń bẹ̀, tán bá rí èèyàn tó rú òfin yẹn, tán bá mú, tán bá gbé òfin yẹn kalẹ̀, tán dẹ̀ rí pé ok, òfin yìí ó rú o, òfin máa gbé. So òfin kì í ṣe pé bóyá kò kí ń múlẹ̀, òfin wà ń bẹ̀. Ó lè di ọ̀tún láǹsìn àbí ọdún 10 sí ìgbà tá a wà ń sìn, tó yẹ pé ẹnìkan máa ṣe ẹ̀ṣẹ̀ kan, máa pé òkè wà nínú òfin báyìí, ẹ jẹ́ ká Òfin wà ń bẹ̀ láti jẹ́ kí a hùwà tó dáa ni.
Ẹ jẹ́ ká lọ.
Òfin yìí sìn, ó lè jẹ́ pé àwọn kan tó jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀, tó bá ti gbọ́ pé òfin ti wà ń bẹ̀, wọ́n ní ṣe mọ́. So a lè máa rò pé kò ṣiṣẹ́ tó, but ó ń ṣiṣẹ́. Tí òfin yẹn bá sí ń bẹ̀, àwọn èèyàn ní.
Ǹjẹ́ àwọn èèyàn pàápàá ti mọ òfin tó yẹ kán ṣe àti tó yẹ kán ṣe? Ẹlòmíì gan máa bọ́ sínú ewu tí ò yẹ kó bọ́ sí torí pé kò mọ̀ pé irú òfin bẹ́ẹ̀
Ẹ̀yin ṣe mọ̀, ó ní nǹkan tó sọ pé ignorance is no excuse. Àìmọ̀ nǹkan kì í ṣe excuse ní òfin, kì í ṣe excuse. So tí òfin bá ti wà, that is why wọ́n máa ń gazette ẹ̀, tó máa publish ẹ̀ fún gbogbo ayé láti rí. So tófin bá ti wà, ẹ̀rọ ọkàn ìjọba ni pé gbogbo ìlú ló ti mọ̀.
Gbogbo ìlú ti mọ̀ ọ́.
So duty ẹni as citizen Láti make sure pé gbogbo òfin ìlú o, mo mọ̀. Irú èmi sìn bí agbẹjọ́rò, tí n bá kúrò ní state kan tí mo wà, tí n bá wọ state mi, nǹkan tí mo kọ́kọ́ máa ń ṣe ni pé kí n kọ́kọ́ wá òfin ìlú yẹn, kí n kà á,
Kéèyàn má bàa lọ
kí n lè mọ̀ pé ok, ìlú yìí o, báyìí ni o, báyìí ni o, báyìí ni o, báyìí kọ́ o. Màá tún lọ sí òfin ilé ẹjọ́ wọn. Màá tún wọ pé òfin ilé ẹjọ́ yìí o, ìlú yìí báyìí ni o, báyìí ni o, báyìí ni o. Màá lè mọ̀ pé ok, bí as a citizen, ará ìlú, màá mọ̀ bí mo ṣe máa hùwà ní ìlú wọn yẹn. Ibi tí mo ti ń bọ̀, ó lè jẹ́ pé aago 7 náà ni pé tí aago 7 bá ti lù, ẹnìkan kan ò gbọ́dọ̀ jẹ ìrẹsì mọ́. Bọ̀ ìlú tí mo wà ń sìn, wọ́n lè jẹ́ pé aago 6 èèyàn gbọ́dọ̀ jẹ ìrẹsì. Èmi á sọ pé aago 7 níbi tí mo ti ń bọ̀, mo wá jẹ ìrẹsì ní aago 6:30. Òfin máa gbé mi.
Ìyẹn ti ṣẹ̀ sófin.
Mo ti ṣẹ̀ sófin ìlú yẹn. So mo lè sọ pé torí pé mo mọ òfin ibi tí mo ti ń bọ̀, torí òfin ibi tí mo ti ń bọ̀ ni mò ń gbé bọ̀, mo wàá mọ òfin, kì í ṣe excuse.
Ẹ ṣeun, àlejò wa. Ẹ wá jẹ́ kí àwò báyìí ṣe mọ̀ pé ní apá bíbà ẹ lórílẹ̀‐èdè tàwa yìí, a ní àṣà àti ìṣe. Ẹ sì mọ̀ pé ní orí ẹ̀yọ ayélujára tá à ń sọ̀rọ̀ yìí, gbogbo wa òun ni a lẹ́tọ̀ọ́ sí, àtọmọdé, àtàgbà àti ẹni tó ti darúgbó náà. Ṣẹ́yìn ò lérò pé yóò jẹ́ bí tí àwọn èèyàn ń pè ní threat sí àṣà àti ìṣe wa? Nítorí pé gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé ẹ̀yẹ̀ kan lè jáde kó ní ẹni yóò tiẹ̀ ẹni yóò mọ ohun tó ń ṣe, kó jẹ́ pé bóyá irú ọmọ kékeré kó wá mọ bú àgbàlagbà lórí ẹ̀rọ ayélujára. Ṣẹ́yìn ò rí pé ó ti ń dabarú àṣà àti ìṣe orílẹ̀-èdè wa?
Ṣé mọ̀ nǹkan tó ń pè ní Leveler? Tá a bá ti dórí pápá kan, gbogbo wa àti di nǹkan náà. Ṣe get? Báwo mo ṣe máa mọ̀ pé àgbàlagbà ni ẹni tí mo bá sọ̀rọ̀? So olúkálukú ló máa mọ bó ṣe máa àti dé orí ẹ̀rọ. Everybody ti àti dọ́gba. Gbogbo wa ti wà ní pedestal kan náà. So tí wọ́n bá tó bá ta sí mi, èmi náà ta sí ẹ padà. Tó bá sọ pé hello, èmi náà máa sọ hi. Mo lè máa sọ pé, "Ah, do you know my age?" Tí ọmọ ọdún 10 tí n bá èmi bí mo ṣe dàgbà tó yìí, kí n lọ sọ hi fún ọmọ ọdún 10 tó sọ pé "Get out," ṣé mo máa sọ pé I'm old, I can be your father? Ṣé mo lè máa ṣe gbogbo yẹn? Ṣé máa gbójú kúrò pé level la wà, kò sẹ́ni bọ̀dẹ̀ tó rán mi iṣẹ́ pé kí n lọ síbẹ̀? Èmi mo dìídì lọ síbẹ̀ pé Ẹ̀hẹ́n, so bóun ṣe ní ẹ̀tọ́ àti lò bó ṣe wù ú tí ò dẹ̀ rófin, èmi náà ṣe ní ẹ̀tọ́ láti gbójú kúrò tó bá fẹ́ máa bú mi ọ̀, tó bá fẹ́ rí pé eléyìí ti ń kọjá àyè ara ẹ̀.
Lọ síbẹ̀. níbẹ̀. Kó yára kúrò.
Ó dẹ̀ ṣe mọ̀, tẹ́ bá dẹ̀ rí most of àwọn social media yìí, ẹ máa rí i pé ó máa ní kọ́lọ̀ nǹkan tó máa ń kọ report.
Bẹ́ẹ̀ ni.
So irú yẹn náà, ṣé nǹkan tí mo sọ ni pé àwọn social media, wọ́n ti ṣe nǹkan wọn tó jẹ́ pé ó ti wọ́n mọ nǹkan tó ń ṣe.
Tó ti rọrùn.
So tí ẹ̀yìn kan bá ń bú mi, mo lè report ẹni yẹn, màá dẹ̀ sọ nǹkan tó sọ, àwọn yẹn ló máa wo nǹkan tó sọ tó máa fi punish ẹ̀, bóyá kán block ẹni o. Àwọn kan lè pé wọ́n máa suspend account wọn for a while, ṣe get? So gbogbo kíní yìí wà, so ká má tọra wa pé nǹkan wà tó yẹ pé tá a bá even social media tá à ń sọ yìí, tá a bá mọ òfin social media dáadáa, tá a dẹ̀ mọ òfin àwọn alákòóso àwọn social media platforms yìí, tá a bá mọ̀ dáadáa, a máa rí i pé kò sí pé ká máa bára wa jà. Tẹ́nìkan bá ṣe nǹkan tí ò dáa, mo lè lọ síbẹ̀ kí n sọ pé ẹni nǹkan tí ẹni yìí ṣe o kò dáa.
Nǹkan tó ṣe fún mi rèé o.
Àwọn máa wò ó pé ṣé òótọ́ ni? Tó bá ti rí pé òótọ́ ni, wọ́n dẹ̀ máa fẹ́niyẹn rúfin. So ẹ má jẹ́ ká tanra wa pẹ̀lú gbogbo eléyìí tó yẹ pé a fẹ́ stop social media.
Ẹ ṣeun, àlejò wa. Àkókò tí ń kó wa papá mọ́ra. Ẹ kàn bá wa gba àwọn ọ̀dọ́ níyànjú gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí wọ́n ń lo ẹ̀rọ ayélujára àti àwọn ìjọba fúnra wọn, torí gẹ́gẹ́ bí ẹ sọ, gbogbo wa òun náà là ń lò. Ìjọba wọn wà lórí ẹ̀, àwa tí à ń ṣèjọba náà tó yẹ pé aráàlú ni wá, gbogbo wa la wà lórí ẹ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, social media yìí leveler ni.
Ẹ kàn gbà wá nímọ̀ràn.
Ìkan tó ẹ máa rí president níbẹ̀, ẹ máa rí ọlọ́kadà níbẹ̀. So ibi kan tá a ti lè bára wa sọ̀rọ̀ nìyẹn. Ká lò ó dáadáa, ká lò ó, ká fi benefit ara wa. Tí nǹkan bá ń ṣẹlẹ̀ lágbègbè wa tí ò dáa, ẹ jẹ́ ká lo platforms àwọn social media yìí ká fi solve, ká fi jẹ́ káwọn ìjọba rí pé nǹkan tí ò dáa nìyẹn. Kí àwọn ọ̀dọ́ ká dẹ̀ jọ náà Ká má sọ pé torí pé a ti ní ẹ̀tọ́ láti lo kinní, ká wá máa lò ó sódì. Kí ìjọba náà kan try àti rí i pé kinní yìí, tẹ́ bá rí àwọn Glo, MTN, gbogbo àwọn nǹkan tó máa fi ń solve problems gan nìyẹn. Tí mo bá ra káàdì nísìnyí tí ò da, mo lè sáré lọ sí Glo, màá kàn bá wọn chat, wọ́n á dẹ̀ ti solve problems yẹn. So ẹ jẹ́ ká rí i pé nǹkan tá lè fi yanjú ìṣòro ìlú ni. Mo lè wà nínú yàrá ńsìn kí n máa ṣiṣẹ́ láì jáde pẹ̀lú fọkànbalẹ̀. So ká rí bẹ́ẹ̀ pé nǹkan tó ti wá fẹ̀sọ̀, àbí báwo ṣe máa ń sọ pé ó ti wá jẹ́ kí ọkàn èèyàn balẹ̀.
Bẹ́ẹ̀ni, kó balẹ̀, ó ti jẹ́ kí gbogbo nǹkan kó rọrùn.
Ká dẹ̀ rí bẹ́ẹ̀ pé ká má rí pé nǹkan tí ò da ni ká dẹ̀ máa lò ó ní ìlòkulò. Ìmọ̀ràn mi nìyẹn fún pẹ̀lú ìjọba àti àwọn ará ìlú.
àti àwọn ọ̀dọ́. Ẹ ṣeun púpọ̀, àlejò wa. A lérò pé tá bá tún pè yín lọ́jọ́ mi, bẹ́ẹ̀ ṣe dá wa lóhùn lẹ́nìí, tá bá tún pè yín lọ́jọ́ mi, ẹ tún dá wa lóhùn.
Mo ti ń kọ́ èdè Yorùbá yìí dáadáa, so that next time tí bá tún wá, a máa Dánmọ́rán sí i, a máa dánmọ́rán sí i.
Yóò tún dán mọ́rán jù báyìí lọ. Ẹ ṣe púpọ̀.
Mo fẹ́ lọ sọ́yọ́ kí lọ máa kọ́ Ọ̀yọ́ dáadáa.
Ó tọ̀, yóò ṣe pàtàkì.
Ẹ ṣé gan ni.
Ẹ̀yin ará ilé, òun náà lẹ ti gbọ́ tí àlejò wa ti bá wa yànnàná, wọ́n ti gbà wá níyànjú pé gbogbo àwa tí à ń lo ẹ̀rọ ayélujára, yálà ọ̀dọ́ ni wá ni àbí ìjọba, ẹ jẹ́ ká lò ó ní ibi tí ó dáa. Ẹ ká mọ̀ wò pé a ti wà lórí ẹ̀rọ ayélujára kí a wá mọ̀ lò ó ní ìlòkulò. Ẹlòmíín lò ó tí ó ń pa ó wọlé fún un, ó lè wá nu yàrá rẹ̀ kó mọ̀ ṣiṣẹ́ iṣẹ́ tí ó jẹ́ tó bá òfin mu ni o, tí gbogbo ẹ̀ ó sì mọ̀ lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, àgbà yín níyànjú, ẹ jẹ́ kí á lò ó sí ibi tó tọ́ àti ibi tí ó yẹ ni. Bí a ó ṣe mọ̀ sin àlejò wa jáde nílé agbára lónìí, ẹ jẹ́ kí a darapọ̀ mọ́ Àyàn lókè lọ́hùn kí a lọ wo ohun tí Àyàn ní fún wa lówùúrọ̀ yìí. À ń padà bọ̀.